Hello everyone, welcome to Toyeen Talks. Aunty Àdùnní really jáde. Wọ́n jáde, wọ́n dẹ̀ really sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ nípa ikú Mohbad, wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n help wọn like Ìyábọ̀ Òjó, Tonto Dikeh. Wọ́n sọ̀rọ̀ nípa pé ṣé tòótọ́, ṣé wọ́n máa lè rí justice gbà fún Mohbad. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn family tí Mohbad ti jáde, wọ́n sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀. Ẹ jẹ́ ká jọ enjoy Aunty Àdùnní. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tèmi jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ráwọn ìyá kan, èyí eléri ibú mothers, mo tún bú yín láàárọ̀ yìí, tó jẹ́ wípé kẹ̀ṣà àti jayé ni tiyín, ìyá ò bá máa jẹ ọmọ yín ẹ̀ kíá, ẹ̀yin gan fúnra yín fìyà jọ ọmọ tẹ́ bí fúnra yín lórí ọ̀rọ̀ pẹ̀fẹ́ lọ́kọ. A gbé findings jáde pé ìyá ọmọ yìí, ilé ọkọ tó wà tó bímọ mẹ́ta sí, ó tún parọ́ pé ọkọ yẹn ti kú, kò sí láyé mọ́. Ìgbà ìtorí wípé ó rí pọ́mọ òun ti ń lówó, ọmọ tí ò dúró tán. Ṣe bóun ló jáde tóun fúnra ẹ̀ sọ wípé 2019 lòun bẹ̀rẹ̀ sí ń relate pẹ̀lú ọmọ yẹn padà. Ó ní 2019 lòun ṣe bẹ̀rẹ̀ sí ń relate pẹ̀lú ọmọ. That is just how many years ago? Nígbà tọmọ ti pé 17 àbí 18. Ọmọ fúnra ẹ̀ kọ́, ó kọ́ mọ́rin, ó ní 10 years I no see mama, I no see my mother. Ẹni my oní money lọmọ sọ. Ọmọ yẹn tún ṣe interlude nínú live tó kọ, ó ní 10 years I no see mama mi o. Ẹ tún argue. Gbogbo update tó wá ń jáde yìí lórí ọ̀rọ̀ ìyàwó, à ń béèrè question. Ẹni wípé ṣàgbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wa ni. Aláwa kan ti go through ẹ, àwa kan ti làájà, a dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wa, a mọ how long tó take wa ká tó mọ ibi tá a wà. Báwo ni ẹni tí ọkọ ẹ̀ kú tó wà nínú mọ́tò pẹ̀lú ọkọ ẹ̀? Èmi yìí tẹnu mọ́ kán mú Wùmí dáadáa. Wùmí mọ ikú tó pọkọ ẹ̀. Wùmí ó mọ ikú tó pọkọ ẹ̀. Nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́, kinní kan ló fún lábẹ́rẹ́. Story upon story ni, story upon story. Ọmọ yìí ó ná fóun ní nǹkan mú ní ọ̀dọ̀ àwọn NDLEA. NDLEA lòun kọ́ lòun gbé. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ó mọ gbogbo ẹ̀. Múyìwá, okay, thank you for clarification. Even at that, ó ṣò wípé àwọn ológbogbo obìnrin kọ́ nìyà. Ṣe ti rí nǹkan tá à ń sọ wípé gbogbo obìnrin kọ́ nìyà? Obìnrin bímọ kò mẹ́kọ̀ọ́ obìnrin yẹn níyà o. Ìtorí ẹ̀ ní majority yín ṣe ní oró nínú, tó jẹ́ wípé tọkọ yín bá ṣẹ̀yìn, ẹ lè dáríjọ ọkọ yín, torí ẹ̀ ń ṣàbíamọ. Àbíamọ máa ń lẹ́mìí ìdáríjì, awọ́ kèwé. Tọkọ yín bá ṣẹ̀yìn, ọkọ tẹ́ bímọ fún. Ọkọ tẹ́ bímọ fún tó bá ṣẹ̀yìn, oró yẹn gbà wà lọ́kàn yín, òun lè máa fi treat gbogbo ọkùnrin tẹ́ bá ń pàdé. Ojú yẹn lè máa fi wo gbogbo ọkùnrin. Ẹ ní mọ́kọ tó ṣẹ̀yìn nìkan kẹ́ deal pẹ̀lú ẹ̀. Tẹ́ bá fẹ́ deal pẹ̀lú ẹ̀ is allowed. Ẹ̀yin lẹ mọ́kọ tẹ́jọ́ ṣe pọ̀ bọ̀. Gbogbo ọkùnrin tẹ́ bá ń rí, gbogbo ọkùnrin ni ò wúlò lójú yín. Gbogbo ọkùnrin tẹ́ bá ń rí lẹ máa máa fún lépè, kì í ṣọkọ yín nìkan mọ́. Níbi tí oró burúkú yẹn wà lọ́kàn yín. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ìyábọ̀ sọ kí n tó sọ̀rọ̀ jù. So question mi ni wípé nígbà tí òótọ́ ọ̀rọ̀ ti wá ń jáde lórí ọ̀rọ̀ Mohbad, bàbá Mohbad ní pé òun àtìyàwó ẹ̀ ìjà ní ṣá. Bàbá yẹn ń sọ àwọn ọ̀rọ̀ tó yẹ kẹ́ question, ẹ̀ sọ nǹkan kan wípé ọmọ, torí ẹ̀ mọ̀ wípé ọkùnrin wọ́n máa ń ṣe mistake. Tán bá láwọn fẹ́ ọkọ fẹ́yàwó, òbó máa ń dùn mọ́kùnrin, tán máa ń lose sense. Kì í ṣe obìnrin nìkan ló ń lose sense. Ọkùnrin ó máa ń lose sense tó bá dó òbò mi, òbò mi, tá a máa ṣìwàwù, tá a máa ba ayé ara ẹ̀ jẹ́ tí ò dẹ̀ níwọ̀n. Á wá jí lọ́jọ́ kan, á wá máa wò pé, "Ah, how did I get here?" By then kò ní rí ṣàmọ́. By then àti ṣá ó máa nira fún. A béèrè question pé báwo lọmọ ìyàwó tó gbọ́mọ oṣù 5 sọ́wọ́, ọkọ tó fẹ́, Wọ́n wá announce ẹ̀ lórí social media, àgbọ̀ pẹ́kẹ́ lẹ́nu ẹ. Lẹ́yìn ìyẹn, ọjọ́ tọ́kọ ẹ kú, ó bọ́ sórí social media, ó ń ṣe update lórí Instagram back to back. Ọjọ́ tọ́kọ ẹ kú, ẹ̀gbọ́n ẹ fò bọ́ta, ó ń sọ kọ́ńtànkọ́ńtàn, ó ń sọ̀rọ̀ ogún, ó ń sọ̀rọ̀ protection fún ẹ, láì ṣe pé anybody tí accuse ẹ ń gbà yẹn. Wùnmí mọ ikú tó pa ọkọ ẹ̀, kán bá wa mú Wùnmí re. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ wá jà fún Wùnmí, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, irú ìyàwó tí Mohbad fẹ́ lọmọ yín máa fẹ́ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ wá jà lórí ọ̀rọ̀ Mohbad, tẹ wá bú wa fún Wùnmí, irú Wùnmí lọmọ yín máa fẹ́ níyàwó lójú ayé yín. Irú Wùnmí tí ò ní nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ ọkọ ẹ̀ lọmọ yín máa fẹ́ níyàwó. Ojúlọlá kan fi ń ṣọ́rí ni ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ abiyamọ, kọ́mọ wa má bàa jì sí kòtò, kó má bàa ṣi ẹsẹ̀ gbé. À ń sọ wípé ẹ ṣe ẹ farabalẹ̀, a tún ń bẹ̀ yín, ẹ ní sùúrù. Ọ̀rọ̀ yìí pọ̀ ju bá ṣe lò ó lọ. Nǹkan kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí tí ò yé wa. Èmi dẹ̀ ti gbá àwọn nǹkan kan bọ̀, kò kàn mí, mi ò ní sọ. Kọ́ ń bá wa mú Wùnmí re. Wùnmí mọ ikú tó pa ọkọ ẹ̀. Kò sí obìnrin tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ láyé yìí tí ó máa wà níbi tọ́kọ ẹ̀ ti kú tó máa gẹ̀ta rẹ̀ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, kò bá jẹ́ òyìnbó. Ó wá jókòó, wọ́n gbókùú ọkọ ẹ̀ dání. Akwérì wípé nínú mọ́tò ọmọ yìí gbókùú, àwọn ọmọ kéékèèké gbókùú èèyàn dání, òkú ọ̀rẹ́ wọn, òkú ẹgbẹ́ wọn. Báwo náà ṣe ṣe? Ṣe bẹ́ẹ̀ kọ́kọ́ parọ́ mọ́ bàbá Mohbad, ẹ lóun ló sin òkú ọmọ ẹ̀, ká tó find out pé nǹkan ló sin òkú ọmọ ẹ̀. Tẹ́ bá rántí, fídíò yẹn wà ń bẹ̀ nígbà tán ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe lọ fún mi wípé nǹkan kò tiẹ̀ bá wọn síbi tó sán ti sin òkú ọmọ òun kọ́ ló ṣe arrangement. A béèrè náà pé báwo la bí amọ́ ṣe ń ṣe arrangement ikú ọmọ ẹ̀. Mò ń béèrè question ni o, báwo lẹ ṣe feel pẹ̀lú nǹkan tó ń jáde? Ayé ń tẹnu mọ́ kán bá wa mú Wùnmí dáadáa. Wọ́n lóun àti ọmọkùnrin yìí ìjà ni. Then aṣọ tí Wùnmí lọ jù sínú kòtò lọ́jọ́ tán fẹ́ sin ọkọ ẹ̀, báwo ló ṣe ríran mú aṣọ? Ẹ̀yin abiagba olórí burúkú somebody, ẹ̀yin tó jẹ́ pé tọkùnrin bá ti ṣẹ̀yìn, ẹ ti dòkú rorò, orí yín ò straight mọ́. Ẹni ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Obìnrin tó bá ti wá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, ẹ máa ṣépè, ẹ máa bú. Mo dẹ̀ sọ fún yín, mo lépè yín ò lè mú mi torí mi ò ṣe nǹkan èpè. Èpè yín ò lè mú mi, kò sí nǹkan tẹ́ sọ. Èmi máa ń farabalẹ̀ sọ̀rọ̀ ni. Òun mo ṣe dákẹ́ látijọ́ yìí wípé mọ́ yìí máa jáde. Èmi dẹ̀ ṣe báyìí, àgbà òun yánu sọ̀rọ̀, àgbà máa ń ṣe báyìí wòran ni. Ẹ rí i pé mi ò ṣe update lórí ẹ̀ gan for a long time. Mo kọ̀ rọra ń wò pẹ̀lú gbogbo èyí tó ń jáde ń sìn tí Ìyábọ̀ wá ń yí ẹnu padà. First video tó ṣe, máa play ẹ̀ ń sìn. Ó sí Ìyábọ̀ tó lóun ò accuse Naira Marley, ibi tó ti ń directly accuse Naira Marley lélẹ́yìí ní first video tó gbọ́dá tó fò bọ́ta tó wọ black bonnet nígbà tó máa wà involved nínú case yẹn. Wọ́n mọ nǹkan tó pa Mohbad. Èmi ò kó gbogbo drama tí gbogbo wọn ń ṣe. Ẹni tó bá dẹ̀ ń retí justice, ẹni tó bá ṣe kinní kan, ìrètí kinní kan ni apẹ́lẹ́ tí a kàn. Ẹni tí ò ní part ní kú ọmọ yẹn ló máa jẹ̀yà ẹ̀. Ẹni tí ò lọ́wọ́ sọ̀rọ̀ ọmọ yẹn náà máa fi ṣe scapegoat lórí ọ̀rọ̀ yìí. Gbogbo wọn tó ń fò bọ́ta, tó ń joyè emergency, whatever they call themselves, wọ́n mọ nǹkan, gbogbo wọn mọ nǹkan tó ń ṣe. I did not see what Iyabo did wrong. She gave the narrative. She and Gistlover, whoever is behind that Gistlover, were giving narrative for weeks, back to back, implicating Naira Marley like he was the one behind Mohbad, whatever. Where Did Naira Marley came? If he's owing royalty, tó bá ń owe royalty, that is a different case entirely. Hello? Ṣé wọn ò mọ̀gbà tí wọ́n owe royalty kán ti bá pariwo síta? That is number one. Ìgbà tí ọmọ yẹn ń pariwo kó tó di pọ́rọ̀ kú dé, tó ń ju fídíò síta, they are all celebrities. Kí náà ṣe sí? Kí ni gbogbo wọn ṣe sí? Kí ló dé tí òun náà intervene nígbà tọ́rọ̀ wáyé? Nǹkan tó yé yín kò tó nǹkan tí ò yé yín. There are some secrets tí bloggers máa get hold of tí ò ṣe sọ síta, tó jẹ́ wípé a fi ń sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀. I stand on what I am saying. Kí gbogbo wọn gbé ẹnu wọn sọ́hùn. Mo sọ, mo tuntun sọ. Ẹ share fídíò kò kàn wọ́n, I don't care. Kí gbogbo wọn kàn ṣe kí ni, kàn gbé ọwọ́ ẹnu wọn sọ́hùn. Gbogbo wọn rí nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn, kí lè tàn ṣe nǹkan sí? Ìgbà tọmọ lẹ́ńdí ẹ̀ lè gbé òun, ṣé wọn ò mọ̀ ń pa ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó pẹ̀lú gbogbo ẹ̀ ń support àwọn celebrities. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. So ẹ rí celebrities àsẹni tó fẹ́ rescue, tó ń ṣe nǹkan tó dáa láwùjọ. Ah! Ah! That is the only thing tí mo lè sọ. Kí gbogbo wọn kàn ṣe kí ni, kàn gbé ẹnu wọn sàn. Now my question, mo máa béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ń sọ pé no, she has not done anything wrong, she has not done anything wrong. Ìgbà tí Juolade question yìí lọ sórí Google kò lọ béèrè, torí mo jẹ́ ara wọn, ṣé wọn para wọn ní mí? Àbí wọ́n sọ pé mò ń gbórin Mohbad tẹ́lẹ̀? Àbí mo jára wọn tó ń pè wọ́n sí club tó jọ ń mu gbó àti drug tí gbogbo wọn mu? Ẹ jẹ́ kóra yín sẹ́gbẹ́ kan, ẹ̀yin tẹ́ ẹ̀dá kan mọ̀. Ẹ ti rí rescue, àwọn náà rescue yín, àbí wọ́n ń fight justice fún yín? Ẹ jẹ́ àmà wo justice tẹ́ fẹ́ gbà. Ẹ jẹ́ àmà wo.